Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ òní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́olúwa ṣe o. Olúwo, kí ló dé? Ṣé yàrá Latif tó lọ kà ní Mẹ́kà? Ṣé òun ló fẹ́ kọ́ mi lẹ́nu? Alpha, ṣó gbádùn òkò yẹn? Wọ́n ti sọ wèrè lókò pa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò. Wọ́n ti sọ ọba Olúwo, wọ́n ti sọ ní òkò pa. Wọ́n sọ gbagidi ní o. Tẹ́ bá gbọ́, ó fọ́ lórí, ó fọ́ lórí, ó yí lórí, ó yí lórí, ó yá wéré, ó yá wéré. Olúwo ló jẹ́ bẹ́ẹ̀. Àkànbí Rasheed òun ló jẹ́ bẹ́ẹ̀. Inú wèrè dùn, àbọ̀dé Mọ́kà. Wèrè wá jókòó, inú ẹ̀ dùn gbà tó dé láti Mọ́kà. Olúwo, ó ráyé ẹ lóde. Alpha, àdítì ẹ ti bá ẹ, mi ò ní dẹ́yìn lẹ́yìn ẹ. Bó bá ṣe sọ ẹ lóko báyìí ni màá máa gbé. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, Olúwo ti jẹ òkò. Ó jẹjẹjẹjẹjẹjẹjẹ, wọ́n ti fi òkò, wọ́n ti fi fọ́ orí yàláyà bàbá ńlá kún Àkànbí Rasheed Tẹ́lú wà. Ṣé mo pàwá Yorùbá ọmọ kan ni wá? Ẹ jẹ́ kí wọ́n kọ́ play fídíò yẹn fún yín náà. Ẹ jẹ́ wọ́n kọ́ play fídíò yẹn fún yín. Tí bá play ẹ̀ tọ̀, màá wá ẹ̀ṣẹ̀ wá gbé yín débẹ̀. Wọ́n fọ́ wèrè lóko lórí ara yálàyà ẹ̀ balẹ̀. Ó dé láti Mọ́kà jọ́ torí ọlọ́. Kírísítẹ́nì mélòó ló wá pàdé ẹ̀? Àwọn oníṣẹ̀ṣe mélòó ló wá pàdé ẹ̀? Àwọn tó ti fẹ̀sìn brainwash bíi ti tiẹ̀. O ò ráwọn ọmọ kókòkò bí wọ́n ṣe wó tẹ̀lé eléyìí. Àpẹẹrẹ ẹ̀sìn ẹ nìyẹn. Tó bá jẹ́ pé òwúre ni wàá sọ̀rọ̀, gbogbo ìlú ló máa yàbò ẹ̀. Kò ní jẹ́ àwọn mùsùlùmí. Ṣé mo pé àwọn mùsùlùmí wérò? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má bú àwọn mùsùlùmí o. Wọ́n wérò o, ìjọ wọn ò tí ì kún tó o. Wọ́n wérò, òun ló jẹ́ kó lè fi ìdùnnú àti ayọ̀ àti ijó lọ fi pàdé Olúwo. Àmọ́ àbọ̀dé pípàdé pẹ̀lú ijó, wèrè wá jẹ ìyálàyà bàbá ńlá òkò. Àkọ́bí Alpha, ṣé wọ́n sọ òkò yẹn bẹ́ẹ̀ lójú? Ṣẹ́yìn ojú ẹ̀ ò fọ́? Ẹ jẹ́ àjọ débẹ̀. Ẹ jẹ́ sáré gbé fídíò wa kẹ́ bá mi gbọ́. Ó yá, ẹ kọ́kọ́ bá ń gbọ́ fídíò yìí. Ẹ jẹ́ àjọ débẹ̀. Ah, Olúwo tí ẹ ti bàjẹ́.
Yorùbá nígbàgbọ́ pé they are custodian of culture.
Bọ́mọdé ṣe ń sọ lóko làgbàlagbà sọ lóko.
Àwọn ni wọ́n láǹfààní láti mú àṣà àti ìṣe Yorùbá dání. Àmọ́ ohun tí wọ́n ń pè lọ́ba aládé ti yí padà látijọ́ táwọn colonist wá colonize wa látàyè Awólọ́wọ̀. Nítorí bọ́mọdé bá kọyán àná, àwọn àgbà fìtàn balẹ̀. Ọba mélòó ni wọ́n ń dáfá láàfin rẹ̀ lọ́sẹ̀ọ̀sẹ̀ láti bí ẹlẹ́rìí ìpín? Nítorí èní ọ̀dà bí àná, àná ọ̀dà bí ẹ̀ òní ní mú babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run.
Á dá fún yín jàre bàbá dáadáa.
Ifá ọjọ́ márùn márùn ni wọ́n máa ń dá láàfin gbogbo ọba nígbà wáṣẹ̀.
Á dá fún yín.
Ọba mélòó ni wọ́n ń dáfá láàfin ẹ̀? A lot of things have been bastardized láti ibí yìí títí tó fi dé north. Sọrí gbogbo Ifá ló yan ọba yẹn, Ifá ò yan ọba mọ́ láti over 50 years ago. Ló fi jẹ́ pé gbogbo àwọn ọba tẹ́ ẹ rí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí ló ní case ní court. Ṣé ẹ wá rí, ká ní Ifá ni wọ́n láǹfààní láti fi pinlẹ̀ ọba Olúwo, wọ́n ti sọ ohun tí ò gbọ́dọ̀ ṣe. Àmọ́ Ifá kọ́ ló gbé Olúwo síbẹ̀. Ká ní Ifá ni, yóò ti jèèwọ̀. Àmọ́ gbogbo ohun tólúwo ń ṣe kò jèèwọ̀ látàrí pé ó mọ̀ pé Ifá kọ́ ló gbóhùn síbẹ̀. Àwọn ọba kan sì wà nílẹ̀ Yorùbá tó ṣe pé ìtọ̀sẹ̀ ló lòdì Ọ̀yọ́, ìtọ̀nà tí wọ́n fi ń jọba wọn, wọ́n gbà bí ìṣẹ̀ṣe. Bí wọ́n bá fẹ́ jọba lálẹ́ di Ọ̀yọ́, orí nínú ilé Ṣàngó ni wọ́n ti lọ gbé adé fún, nítorí Ṣàngó Olúkòso òun ló ń control Ọ̀yọ́ empire. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwò wípé ọba ò gbọ́dọ̀ ṣe báyìí, àmọ́ ọba ò gbọ́dọ̀ ṣe báyìí, ṣé ọ̀nà tá a fi gbé ọba yẹn síbẹ̀ la fi gbé síbẹ̀? Ṣọ́nà tó yẹ kọ́ba tọ̀ la fi tọ̀ ọ́? Ok, for instance, ọba mélòó ló jẹ́ oníṣẹ̀ṣe nínú àwọn ọba tá a láǹfààní tá a yàn sípò?
Gbogbo àwọn ọba tó wà lórí ìtẹ́ nísìnyí, is either is a Christian or a Muslim. Ọba tó jẹ́ oníṣẹ̀ṣe kò tó 10 nínú gbogbo àwọn ọba tá a yàn. Tá a bá ka orúkọ ọba nísìnyí, ẹ mọ̀ gbọ́ Rasheed, ẹ mọ̀ gbọ́ Saheed, ẹ mọ̀ gbọ́ Fẹ́mi, ẹ mọ̀ gbọ́ Túndé. Èwo ló jẹ́ Ifálékè? Ni mo ṣe ní ọ̀làjú ayé bàṣà wọ̀dìmú agbódi méjì lójú ìjà. Bóyá ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, àwọn Awólọ́wọ̀ àti bàbá Adésọjí Adérẹ̀mí, bàbá tó bí Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ Lámídì, ṣe é mọ̀ wípé àwọn Awólọ́wọ̀ ló dìpọ́sẹ̀ ni wọ́n lè kúrò láàfin kó tó òun ní ìjà bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ àti àwọn Ifẹ̀ ló fi jẹ́ wípé Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ yìí, Ọ̀jájá ló ṣẹ̀ṣẹ̀ ń sokùn yẹn pọ̀ ni wọ́n ṣe láǹfààní ni wọ́n fi fún bàbá Adésọjí Adérẹ̀mí ní Western Region Governor. Nítorí mo rí pé ọ̀pọ̀lọpọ̀, a lot of people have a bit of knowledge in them and a little bit of experience. Gbogbo ọba yìí, they don't have anything concerning Oro. Ẹ má wá jẹ́ àtàrà wa, Ifá kankan ò yan ọba. I'm saying it loud and clear. Bí Ifá bá yan ọba, gómìnà ni ó fún ní certificate of office. The governor gave them the certificate of office. No matter how the oracle choose you, if the governor doesn't give you certificate of office, you are less to go to the throne. Kí ló ń dá ọba Ọ̀yọ́ dúró nísìnyí? Because the governor have not yet approved whosoever is going to be on the throne. Let's go to Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi. Ọjọ́ mélòó lọ́ba Ghandi lò lórí ló lò ní pẹ̀bí? Because you saw Gandhi as a practicing pastor. If Ọba Ghandi tell you he's not going to do any festival, nobody can abuse him because ẹ̀rí oko lóko okun kẹ́ ẹ tó gbẹ̀pà sí. So don't let us see Olúwo as ẹ ó tẹjú àṣà mọ́lẹ̀ because àwa fúnra wa ti tàṣà nù. I'm not supporting Olúwo, but the clean fact. Àrí ọba kan, mi ò ní dárúkọ ìlú, tó sọ pé PDP ló fi mí sórí ipò. Ọ̀rí tó ń sọ fún yín pé kí ló fi mí sórí ipò. Ó wá rí ohun tí ọba dì nísìnyí. Ọba are just custodian of culture who are placed there by the governors. Let me tell you, as a governor and the king, it will be political appointment whenever it comes. Ayé ẹjọ́ òun ní Ifá yan ọba. Ohun tó dẹ̀ fi ń lo Ifá gbà ẹni wípé Ifá kò sí clearly because people are not that civilized to think deeply wípé ṣẹ́ni báyìí ní káfíńsì ṣé wọ́n believe pé òun ni kó tó àwọn sọ́nà, àmọ́ ẹ̀sìn ti wá fọ́nká. Gbogbo àwọn tá a wá fẹ́ kí wọ́n jọba ní ìsìn, wọ́n ti ní ìdílé. Ìdílé ìwárèé, oníkálukú ti lẹ́ni tí ó mú wá. Ìdílé tó bá ti produce ọmọ oyè, forget, Ifá has nothing to say. Ifá have nothing to say. Kò sí ọba. And again, gbogbo àwọn ohun tá a pè ní crown, tá a pè ní crown, àwọn adé tó wà ń gbà yẹn, their connection with the ancestors, that whatever you do with the crown which is not proper, the ancestor must forbidden you. Ẹ wá lọ ṣé gbogbo adé tólúwo dé yẹn, Tẹ̀ fi lọ sí orílẹ̀, ṣé adé ìṣẹ̀mbáyé tí wọ́n fi tẹ̀wó dó ni? Àwọn adé yẹn are artificial crowns. Olúwo has no connection with the ancestors. Because kí wọ́n tó dé adé fọ́ba níjọ́hun, wọ́n láti fún ní gbẹ́rẹ́. Tí wọ́n bá fún ní gbẹ́rẹ́, wọ́n láǹfààní láti fún ní èèwọ̀. Wọ́n ṣe ọ̀kàkà ẹbọ tí kagúnláyà pátákó tí ń tẹ̀sí lẹ́nu. Wọ́n béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìpín àsìkò wo kí lọ tó bá gbọ́dọ̀ jẹ́, kí lè wọ̀ gẹ́gẹ́ bí ẹni tó dáfá tí wọ́n gbé fáwọn gbódù. Àmọ́ ní ìsìn, ọba ò wọ gbódù, gbódù ọba nìpẹ̀bí. Ẹ má gbàgbé, spam booster wà ń bí láti iléeṣẹ́ Làfúnkì. Wọ́n wà ń bí ó rí àwọn ni wọ́n ní ká mọ̀ nìṣó wípé àwọn ń bẹ lẹ́yìn wa gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó rí spam booster, ìwọ ọkùnrin tí àtọ̀ rẹ ò bá láǹfààní kó múnádóko, spam booster rèé. Ó wá rí àwọn ọba yẹn, they are just there. There is no connectivity
Òdodo ọ̀rọ̀.
between them and what we call the ancestors of the Yorubas, because all these crowns are being made by those called Asindemade.
Yéè, oko àsìndẹ̀mádé, àwọn ló ṣe crown orí wọn.
Àwọn adé tó ní invoke of spirit
Oko.
are no more.
Ẹ bá ń ṣí ẹ̀fọ́ lùwò. Ó sọ wèrè lóko.
So àwọn ọba wa ní ìsìn, wọ́n kàn wá ń bẹ̀ as custodian of culture to let us know that Yoruba still have culture. What our culture? Prostrate, put on your agbada, put on your bead. Don't let us deceive ourselves. Oluwa has never committed any sins because he never, ìlú tí ò bá sófin kò sẹ́ṣẹ̀. Òfin kankan ò dé pẹ̀lú ìṣẹ̀mbáyé.
Wo Olúwo, Mr Wisdom, tó bá tẹ̀lé ti tiwọ́ tiwọ́ rà.
Bàbá mi Adéwùsì, ẹ̀kọ́ ọjọ́ 2 Bùrọ̀ Kẹ́hìndé Ṣọ́bádé.
Tẹ̀lé ti Lady K.
Connectivity kankan kò sí.
Oko ọ̀rọ̀.
Gbogbo àwọn ọba tó wà ń bẹ̀ lónìí, connectivity kan ò sí. Ẹ jẹ́ ń sọ connectivity tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé ọba fẹ́ ṣiṣẹ́. Ìkẹyọ̀ kan ní kẹ́ni kọ́ bá ṣe.
Ok, kí ni?
Tẹ́ ẹ mọ̀ pé ayé ọba yóò bàjẹ́. Ẹni kí ọba yẹn lọ sórí live broadcast. Kó ní gómìnà yìí, gómìnà tó wà ní state owó kò ní dà fún ẹ. Olórí burúkú ni ẹ. Gómìnà yóò bí wọ́n ṣe ń bú àwọn òòṣà yẹn. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, ṣe mọ̀ pé òòṣà ò ṣe kankan, ẹ ní kí ọba tó bá ti bí ire, tẹ́ ẹ fi mọ ohun tó lè yọ wọ́n, tó lè fún wọn sípò, tó lè bá ayé wọn jẹ́, ẹ ní kó bọ́ sórí live screen báyìí, kó ní gómìnà lágbájá kò ní dà fún ọ, kò ní yí ọ. Àwọn bàbá rẹ ló jókòó sórí àpèrè bí yóò bá fùrọ̀ yálà yá rẹ.
Kọ́lọ́ ń fọ̀run kẹ́ Aláàfin Ọ̀yọ́.
Ẹni kó sọ bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run búra, wọ́n gbàdé lọ́wọ́ ẹ̀ láàárọ̀ la. Ifá ò bá àtìlẹ́yìn, Ọ̀rúnmìlà ò bá àtìlẹ́yìn, wòlíì kan ò bá àmọ́ ṣàdúrà fún, àáfàá kan ò bá àmọ́ ṣàdúrà fún. That we know that the governor and the ancestors who implement them there.
Ọ̀rọ̀ rẹ̀.
A kàn ń jà lórí nǹkan tí ò nítumọ̀. Àṣà àtiṣe Yorùbá, àwọn nǹkan tí wọ́n ti tí ó tó ti kú ò. Ancestors àwọn ọba ní ìsìn are the governors.
Ah, Olúwo tí ẹ ti bàjẹ́.
Gbogbo àwọn bàbá wa tó yẹ kí wọ́n ṣe ọ̀sáwò, ìwòrìwò, dòdò dòdò, wọ́n ti jẹ́ dòdò, kò sódodo mọ́.
Kábíyèsí o.
Ifá kọ́ ló yan ọba.
Ẹ mọ̀ pé direct ẹ yóò mọ̀ fi tẹ̀ sí wọn bọ́dì, ó yá ẹnìṣó lẹ̀.
To tell ourselves the truth. Ok, ọba Ọ̀yọ́, kí ló dọ́bọ̀ Ọ̀yọ́ dúró? Àwọn kọ̀bí ìjòyè wọ́n ní gómìnà tí ì bá wọn lù lóǹtẹ̀. Ọba Olúbàdàn, Wọ́n ẹ̀ṣẹ̀ ìlú lóǹtẹ̀ ní ìjẹta ni. Tí gómìnà bá ti sáyìn pé ẹni báyìí òun fọwọ́ sí, wọn ò ní fi ọ́ sípò.
Ló bá tán, ẹ páyé wọn bàjẹ́, ṣáyé Olúwo náà bàjẹ́ báyìí, ayé gbogbo wọn bàjẹ́.
Ká mọ̀ láǹfààní ká mọ̀ tanra wa jẹ. Mo tún sọ, Ifá kankan ò yan ọba láti ìgbà tí colonist ti gbé democracy wá fún wa.
Òun lolúwo ṣe ya wèrè, ló ṣe dẹni tí wúwà ògiri wá sọ lóko pa.
Let's go back. What prompts Bàbá Ọbásanjọ́ to tell you ipe ibi tẹ́ ẹ bá ti rí gómìnà o, gbogbo ẹ̀yin ọba aládé, ẹ dìde fún o, because he knows that is the oracle. Kí ló dé tí wọ́n fi ń pe bàbá Tinubu ní Ifá Èkó? Because he is the one. Ọba Elégùṣì, baálẹ̀ ni wọ́n bẹ̀ tẹ́lẹ̀, àwọn ni wọ́n sọ́dọ̀ba. Ta ló fi Akíọlú síbẹ̀ ni wọ́n ṣe láǹfààní ni wọ́n ṣe ń pe Jàgàbá ní Ifá Èkó.
Ifá tó fi wọ́n jọba.
Ẹni abáfẹ́jẹ́ kó jọba ń bẹ̀, àwa la mẹni tí ó jọba ń bẹ̀, Ifá kọ́ ló yàn wọ́n síbẹ̀.
Ah, ẹ̀rí pé kan ti ṣe wálẹ̀ Yorùbá.
So connectivity kan ò sí lọ́dọ̀ Olúwo àti ohun tá à ń pè ní ṣẹ̀ṣe. Gbogbo adé tí Olúwo ń dé, adé ìṣẹ̀ǹbáyé kan ò sí níbẹ̀. Bí ò ṣe wípé adé asídẹ̀mádé ni.
Ah, ló bá tán. Adé wèrè.
Ẹ mọ́ fojú ànáwó yìí pé àwọn kankan èèwọ̀ nílẹ̀ Yorùbá ó ti kúrò bẹ́ẹ̀.
Adé olófo òun lolúwo ń dé. Ó dá èmi mọ̀ bá yín fàjà sàṣì, ẹ̀yin ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ọmọ ọ̀sán ni lè fi
All those things are no more functional. They are no more put in place. They are no more working as you think. Ọba tí ò bá ṣòro tó bá dádé láyé ìgbà kan, ọrùn ó wọ̀ ni lọ́wọ́ sinimá ṣàwòrò idẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa fi kinní yìí fi fún wọn ní ìjánu. Láyé ìgbà kan, bí nǹkan bá ṣẹlẹ̀ sọ́ba, wọ́n á ní ọba ẹ gbọ́dọ̀ ṣíjú adé wò. Gbogbo adé tí àwọn ọba dé nìsín, yóò wọnú ẹ̀ dáadáa kó tó sì lẹ́tẹ̀.
Bóyá yóò wà nù ẹ̀. Bóyá yóò bẹ́ẹ̀.
Yóò wò ó, yóò wò báyìí kó tó dé, yóò wò ó.
Àbí wọ́n ti fi túlù síbẹ̀.
So why we deceiving ourselves?
Wàhálà wà o.
Olúwo is not at fault, but we Yorubas, we owe more explanation. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti dàrú, ló sì ti sọnù. Alájà Omidara, you are welcome. Ẹnì yìí mọ̀ mí o.
Olúwo, ọba tó ẹ má tọra ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti sọnù. A kàn láǹfààní à ń tanra wa jẹ ni.
Aláǹfààní à ń tan ara wa jẹ. Olúwo yìí lè yẹra.
Láyé ìgbà kan,
Ẹ àbọ̀rọ̀ lọ sọ fọmọlúwàbí ló sọ fún ẹ yẹn.
ọba kèé lọ patí nítorí kó tó jáde, wọ́n bi ẹlẹ́rìí pé sọ́nà sí. O mọye patí tí ọba ní láàrin ọ̀sẹ̀ lónìí. Ṣé gbogbo àwọn àga tó wà láàfin yẹn, ayé ìgbà kan kò sẹ́ni tó tó jókòó síbi tó bá ń jókòó sí. Gbogbo ṣí àti ọba jókòó sí patí, ẹlòmíì jókòó lè.
Má ṣe.
Ẹ má wọ́n ọ̀rọ̀ Olúwo fáàtìlẹ́ wò wípé bó o ní ọba yìí ṣe débẹ̀, ìpìlẹ̀ ni ó wò. Wọ́n ní amúkùn ẹrù ẹ̀ wọ́, ìsàlẹ̀ lẹ́wò.
Lókè lẹ́wọ̀, ìsàlẹ̀ lẹ́wọ̀, ẹ̀wọ̀ òkè.
Ọba mélòó ni Fálọmú nínú oko mọ́?
Ẹ̀yin afọbajẹ.
Ọba mélòó? Olúwo nìkan kọ́. Olúwo kàn jẹ́ socializer. I don't know how to express it. Olúwo ò ṣe ọba tó mọ̀rọ̀ fi síkùn. Láfi wò pé Olúwo, Olúwo, gbogbo àwọn ọba wa, gbogbo wọn from A to Z, from A to Z are just custodian of culture.
Kí ló ṣe fóònù?
Ẹ máa mójútó agbádá àti ìlẹ̀kẹ̀.
Ifá kọ̀ọ̀kan ló gbé wọn débẹ̀ mọ́. Ọba tí Ifá bá mú, tí governor kò bá mú pen ẹ̀ báyìí kó sign wípé we are giving him certificate of office, orí Ifá kankan ò yàn. Yes, Prince Gabriel, those crown are not, we are not real ones. Thank you. Because they are not connectivity with the throne.
Kí là ń pè lọ́ba fún? Kí ló wà pò fún?
Ohun tí ó máa mú wọn ní ìjánu kò sí bẹ̀ mọ́. Ẹ kàn fún Olúwo ni àwọn ọba yòókù tán lọ party kọ́.
Wọn sórílẹ̀, orí wọn ò burú, orí tó Olúwo burú.
Ìṣẹ̀ṣe, ọba tẹ́ ẹ bá fẹ́ fi jọba, ẹjọ́ mọ̀ ìlànà àṣà àti ìṣe yìí. Àwọn ọba yóò mọ̀ ìlànà àṣà àti ìṣe Yorùbá. Gbogbo ọmọ ọba ló ti di Christian, ló ti di Muslim. Fault Olúwo ni wípé kò yẹ kí ọba ìlú kó gbé ẹ̀sìn kan lórí ẹ̀sìn kan. That is the only fault I could say Olúwo committed. Gbogbo ẹni tá a bá ti fi jọ lórí ìlú, ọba Kìrìsìtẹ́nì ni ọ́, ọba Mùsùlùmí ni ẹ́, gbogbo ẹ̀sìn ló jọba lé lórí.
Ẹ bá wa pín o. Ẹ pé mi sì máa sọ̀rọ̀.
Àwa kì í sọ wípé ẹ̀sìn kan rádaràdà kan tí wọ́n tẹ́ pọ́ lé àwọn bàbá yìí kan náà. Ọba àlú ẹ̀ sọ̀rọ̀ ọ̀tán
Ibi tẹ́ máa ti mọ̀ pé ó ti ya wèrè nìyẹn.
ni wọ́n fi ní ọbẹ̀ kì í mì kún àgbà.
Kò gbádùn. Ibi tẹ́ máa ti mọ̀ pé ó jẹ̀bi nìyẹn.
Ọbẹ̀ kì í mì kún àgbà. Ọba ẹ̀ sọ̀rọ̀ tán, ọba máa ń sọ̀rọ̀ ṣẹ́kù.
Wo àwọn aláwo
That is Olúwo's fault.
wọ́n máa fọ́ orí ẹ tán nílùú wo yẹn.
Ẹ má gbàgbé iléeṣẹ́ Làfúnkì, wọ́n kárí ayé, wọ́n ta gbangba kárí ayé, wọ́n ta gbangba yíká oko.
Kí ẹ sọ fún ẹ, Olúwo, àwọn oníṣẹ̀ṣe ìlú wo, wọ́n máa finish life ẹ̀, wọ́n máa bà tiẹ̀ jẹ́, wọ́n máa sọ̀kò pa ẹgbẹ̀yìn ni. Ṣọ́ǹbọ̀nú ẹ̀ ṣọ́ǹlọ́kì wẹ́lẹ̀ bọ̀ nínú ìrọ́mù kò sí sórí ìwọ́m kò sí ó ti yẹn lẹ́sẹ̀ lẹ̀. Ṣé mo gbàjẹ̀bú yẹn yẹn ọmọ Ìjẹ̀bú, ẹ má bínú, ohun mi kí n fọ́ Jẹ̀bù, ohun mi kí n má fọ́ Jẹ̀bù bí láìkéde Jẹ̀bù, ṣùgbọ́n mi ṣọmọ Jẹ̀bù, ọmọ Ìbàdàn ó mú wa. Wo tó bá ń tó ẹ má tọ́ ara ẹ. Olúwo, tí ẹ ti bàjẹ́. Sórí bàbá mi tó ń sọ̀rọ̀ yìí, àwọn tí wọn ọmọ àgbà ni wọ́n, ọmọ àbúrò lèmi, ọmọ òru ni wọ́n tó ní tìjú tó máa ń kánu kò. Ọmọ ọ̀sán ni Lady K tí ò mọ̀rọ̀ kan láì sọ, tí ò ṣe kíni, tí ò mọ̀rọ̀ kan lèèyàn kì í sọ, òun ni Lady K. Èmi ò dẹ̀ ní báwọn pọ̀ ajá lọ́bọ̀ ohun bó ṣọra fi ń dàrẹ́ẹ̀tì tọ́ra fi bẹ sọ, nítorí àwọn kò bí ọmọlúàbí sì pè sí ẹ lára. Mr Wisdom kò bóyá ọmọlúàbí ó sì wà lára ẹ, ṣùgbọ́n èmi mọ̀ pé ọmọlúàbí ẹ wèrè ti gbé lọ, ò lọ́mọlúàbí kankan mọ́. Wọ́n ní adé orí ẹ, wọ́n ní kì í Ṣadé gidi. Ẹ èmi náà ti mọ̀ tẹ́lẹ̀ pé ò Ṣadé gidi, òun ní mi ṣe lè kún ẹ lé, ní mi ṣe lè dẹ̀yìn lẹ́yìn ọrùn ẹ, àfi tí bá tó gbọ́ pò fàpèrè yẹn sílẹ̀, because àfiniṣẹ̀sín ni ẹ. Tó bá sọ wípé àwọn tó ń jẹ́ kí ìyà kó máa jẹ ìran Yorùbá, you are one of them. Olúwo, you are what? You are one of them.
Ohun tí wọ́n ń pè ní
Ó jẹ́ kan lára wọn. Ẹ já máa gbádùn bàbá mi lọ.
Ifá tó ń yan ọba ní ìsìn, Ifá tó ń yan ọba ní ìsìn, gómìnà ni. Àṣẹ gómìnà lọba ó mọ páyà, kò páyà tàwọn ìṣẹ̀ṣe yẹn mọ́. Àṣẹ ta ni mo pè é?
Àṣẹ gómìnà.
Àṣẹ gómìnà, ṣó ti yẹ? Àṣẹ gómìnà ni àwọn ọba yóò mọ páyà, wọn páyà ti ṣẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ bá bi irú Olúwo, ó lè ní kò ní da fún Ògún, yóò bàyá láyà Ṣàngó.
Ó tẹ̀ máa ń sọ.
Ẹ wá bá mi sọ fún Olúwo àbọ̀bà mi wípé ẹni kó ṣépè fún gómìnà state ẹ̀.
Wọn bí yẹ.
Are you getting my point? Mr. Joshua Ọlá, ẹni kò ṣépè fún governor state yẹ pé governor lágbájá kò ní da fún yàláyà ẹ o, kò ní da fún pọ̀rípọ̀rí yàláyà ẹ o. Ẹ rí i pé kò ní sọ.
Nítorí àwọn ló fi síbẹ̀.
Òun ní ìṣẹ̀ṣe tó gbé lórí ipò. Sọrí ẹ olúwo sórílẹ̀ tẹ́ ẹ ń fàbí ẹni fagbọ́ tí yẹn, ìpìlẹ̀ lẹ́ẹ̀rántí. Tẹ́ ẹ bá ti rántí ìpìlẹ̀, ẹ ti mọ̀ wípé gbogbo ifá yan ọba yẹn, kíní kan yan ọba yẹn, story ni.
Kò sí mọ́. Àwọn òde nígbà máa tún gbogbo ẹ̀ ṣe.
Ok, irú ọba Ògbómọ̀ṣọ́ tá a mọ̀ pé is a practicing pastor.
A máa túlẹ̀ Yorùbá fọ̀, a máa fọ̀, ó máa mọ́.
Ṣé ẹ lè lọ gbé ẹ̀kú kan wá nìsín lÓgbómọ̀ṣọ́ pé àwọn ọba bí wọ́n ṣe máa ń sùn gbàlẹ̀ yẹn nìyẹn, yóò wá sọ fún yín pé wọ́n bá yín sùn bẹ̀? Mr. Ajẹ́lí lẹ́kújọ́ méjì, nǹkan ò ní ṣàlàáfíà yín.
Àmì àti tèmi náà.
Forward ever, backward never. Àwọn tí olú ọmọ tìmù nìyẹn, mo recognize yín. Wọ́n á jẹ́ ọ sọ fún ẹ bí kò wò ní wọ̀, kò dẹ̀ ní wọ̀ nìyẹn. Ẹ̀yin ẹ wá jẹ́ kí gómìnà Ṣèyí Mákindé kó sọ pé gbogbo ọba o, you must submit to the state house by 10 on Monday.
Wọ́n á débẹ̀ kágo 9 tó lù.
Wà láìtàláì, the king will surely submit.
Ah,
Òun ló jẹ́ kí wọ́n máa pe bàbá Tinubu ní Ifá Èkó. Ifá kankan kọ́, àwọn governor ni wọ́n láǹfààní, ni wọ́n mẹni tó bá tọ́ sọ́ba. Tí wọ́n bá ti da Ifá, ẹni tẹ́ ẹ bá mú wá tí ò bá ti jẹ́ preferred candidate fún governor, ọ̀rọ̀ Ifá yóò ní ṣẹ. Preferred candidate ní governor àwa mú pen báyìí làwa ṣe báyìí, ló fi jẹ́ pé jọ́tọ̀ bá fẹ́ ṣèwúyè, wọ́n á gbé kínní ọ̀pá àṣẹ, staff of office, wọ́n wá mú pépà kan báyìí, wọ́n á fún wọn. Prince Ọmọjolú lọ́ba, wọ́n wá fún wọn. Òun ni wípé kí ló wá wà ní certificate of office yẹn? Public officers. Ibi tó ti wá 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 ni wípé nígbà tá a lọ gba òmìnira, the mistake we made adopting Western Democrat of system, that is the mistake we make in the earlier stage. That is why such thing will never happen in the Arab Emirates like Dubai, Saudi, because they never adopted it. They adopt their own system. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí topic yìí, àwọn oníṣẹ̀ṣe máa wò pé kí ló dé tí mò ń. No, that is the clean truth. Mr. Akim, ẹ ṣé sir. Mr. Balogun Afis, mo kẹ́yìn náà. That is the bitter truth. Is it that you take it or you leave it? Àwọn ọba tá a lè ní ìṣẹ̀ṣẹ̀ kù díẹ̀díẹ̀ tó yẹ pé bó tilẹ̀ wù kẹ́ ẹ ṣe é lọ́lọ́bọ̀rọ̀ tó, wọ́n sì láǹfààní láti pa àṣà yẹn mọ́. Òun ni irú ti Ọ̀yọ́. Bí wọ́n bá fẹ́ yan ọba lọ́yọ̀ọ́, inú ìgbàlẹ̀ tí Ṣàngó wà ni wọ́n ti láǹfààní, yóò gba osé. Ṣó ti yé?
Ó yé wa.
Yóò gba osé ni ó fi láǹfààní láti jẹ́ kó mọ̀ wípé there are something that made a connection with you and the queen and the crown you are crowning. Àmọ́ gbogbo àwọn ọba yòókù bẹ́ẹ̀ náà ni Ifẹ̀.
Ó ti wá dójú ẹ̀ báyìí.
Okay, for instance, ṣé ẹ mọ̀ pé ní Ogun State wọ́n ti pass motion wípé táwọn ọba bá kú o, káwọn oníṣẹ̀ṣe mọ̀mọ́ wá sí àwọn mọ́?
Ẹ̀ẹ́, ṣe tún gbọ́.
Ó lè gan search ẹ̀. That was around last year or 2 years ago.
Ní Ogun State.
And the bill was passed.
Ṣe tún gbọ́? Ẹ wo ayé wọn lu ilẹ̀.
The same thing could happen in Osun State. The same thing could happen in Oyo State. So amúkùn ẹ̀wù ẹ̀wọ́ òkè lẹ́wọ̀ ẹ̀ wo bí tó ti wọ́ wá láti ìsàlẹ̀. Ọ̀dọ̀ Olúwo kọ́ ni ó ti wá wá. Ẹ jẹ́ mú ọ̀rọ̀ kan wá.
À ń gbọ́ yín.
Orí ọmọ gẹ́gẹ́ bí wípé ọlọ́tí ni. Ìwọ náà ti mọ̀ pé gbogbo party tó o bá ti fẹ́ lọ, mọ̀wulẹ̀ mú lọ òde tí wọ́n ti ń mu ọtí, yóò mọ ọtí àmupara. Ẹ ti rí Olúwo wípé eléyìí kìí ṣe ọmọ oníṣẹ̀ṣe.
Mr Wisdom. Ah!
Ẹ má tún jẹ́ àdàrà wa láàmú nínú ìlú tí Olúwo ti ń ṣèjọba.
Ọ̀pọ̀lọpọ̀ indirect.
Olúwo is being loved
Ah, that is why I love you, Mr.
by his people.
Wisdom. Ọ̀pọ̀lọpọ̀.
Kani is not being loved by his people. There may be internal crisis within the town.
Who is there?
Orí ìkẹyọ̀ kan tẹ́ ẹ bá mọ̀ pé orí tí Olúwo sílẹ̀ kò dálẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe òbí.
Ìyẹn ti ṣú.
Àwọn ìṣẹ̀ṣe yẹn, Ṣàngó yẹn, Ògún yẹn, Ọya yẹn, Ọbàtálá yẹn kò bí.
Ó ṣú ọ̀bàjẹ́ máa.
Ìkẹyọ̀ kan tó lè bí Olúwo, ìkẹyọ̀ kan tó lè bí Olúwo, ẹni kọ́ Olúwo àbọ̀bà mi, ẹni kò ní Gọ́vnà Adémọ́lá of Ọ̀ṣun State.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kí sáré fi àfikún níbi tí bàbá mi gbede yẹn kí fídíò yìí má bàa gùn jù. Ẹ jẹ́ sáré sọ sí i. Àkọ́kọ́ náà, gbogbo ọmọ Yorùbá káàkiri ilẹ̀ kóòtù òjìrè, ṣé bá ṣe máa máa wò ní wọn lólùwò ò jẹ̀bi, àwa mọ̀ pé ó jẹ̀bi. Tá a bá wá sọ wípé Olúwo ò jẹ̀bi ohun tó ṣe, wípé kó máa ṣe kó ká fi sílẹ̀, ṣé mọ̀ pé tó tún ju eléyìí lọ tún máa ṣe nílẹ̀ kóòtù òjìrè? Ṣé mọ̀ pé pẹ̀lú ìgbésẹ̀ tí Olúwo ń gbé yìí, gbogbo òòṣà tó wà nílẹ̀ Ìwó, Olúwo ready àti kó wọn lọ tà ní Saudi o. Ẹ má gbàgbé pé Olúwo ti sọ fún wa wípé òun ti kó àwọn irúnmọlẹ̀ kan sọnù, kó má jẹ́ ṣe ló kó pamọ́, àsìkò tó lọ tà ní Saudi, because wọ́n sin Ògún ní Saudi, wọ́n ṣe ògùn. Saudi ṣe ògùn ju kí ló dálẹ̀ lọ. Saudi Arabia, wọ́n ṣe ògùn. Saudi Arabia, wọ́n ṣe ògùn. About 5 years ago or 7 years, àti tó 7 years, mi ò sí ní Nàìjíríà. Mo ní ọ̀rẹ́ kan, ó lọ ṣiṣẹ́ ní Saudi. Ọ̀gá tó ń bá ṣiṣẹ́ fẹ́ fi ṣe oògùn owó níwájú ọba tí a gbọ́dọ̀ pè jẹ́ ìrírọ́. Ọ̀gá tó lọ bá ṣiṣẹ́ ní Saudi Arabia, ó fẹ́ lò ó fi ṣe ritual, ó fẹ́ lò ó fi ṣe ritual. Gbogbo ẹnu ni mo fi sọ ní Saudi. Ọlọ́run ló yọ. Mo pẹ̀lú ẹni tó sọ fún wípé kó sá, kó máa lọ sí ẹ́mbáàsì wọn níbẹ̀. Ọ̀gá ti ró aṣọ pupa tó fẹ́ fi wá ba sùn mọ́nu room ẹ̀. Ẹni ẹlẹ́ni tó wà àtijọ́ àti mú lọ kò sọ́kọ, ló fi lọ ṣe iṣẹ́ ṣàgálà ní Saudi, ló fi lọ ṣiṣẹ́ ṣàgálà ní Saudi Arabia. Ibẹ̀ ló ti wá ń sọ wípé òun meet àwọn ọ̀rẹ́ kan, ó ní méjì nínú wọn, ọ̀gá ti lo iṣẹ́ lára wọn. Saudi ń ṣe oògùn, bọ́kọ̀ ṣe ń ṣe ẹ̀ preparation ẹ̀ ló yàtọ̀ sí titi wa. Saudi ṣoògùn. Ó ní àwọn tó jẹ́ ọ̀rẹ́ ti tòun tóun meet nígbà tóun ló dé Saudi, ó ti lò 2 years 3 months nígbà tí mo ń sọ yìí. Ó dẹ̀ lóun fẹ́ lò 3 years kóun máa padà bọ̀ wálé.
Àwọn tó bá ti lọ ṣiṣẹ́ ṣàgálà dáadáa ní Saudi, wọ́n lè testify sọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn Saudi ṣe oògùn, bọ́kọ̀ ṣe ń ṣe ló yàtọ̀, bọ́ ṣe ń ṣe ètò ẹ̀ ló yàtọ̀ sí bá ṣe ń ṣe títí wa. Wọ́n ṣe oògùn, wọ́n bọ òrìṣà, wọ́n ń bọ òrìṣà. Ibẹ̀ ló ti wọ́n sọ fún mi wípé òun meet àwọn ladies kan náà, wípé méjì nínú ọ̀gá ti lò nǹkan lára wọn, ọ̀gá lò nǹkan ní ara wọn tó jẹ́ wípé Ọlọ́run ló yọ, àtàwọn ọmọ Nàìjíríà, àwọn onínúure ọlọ́kọ̀ọ̀rẹ́ tó wà nílùú Saudi, àwọn ló gbé sọ́dọ̀. Nígbà ọgbà tí mo sọ ìwọ̀n ọmọ bó ṣe fẹ́ dé Nàìjíríà, ìkan nínú wọn, because ó ti ṣe gángangan, wọ́n ní bó ṣe máa ṣe ni. Nígbà tó rẹ̀ mi sọ fún mi, mo wá ń bí lórí fóònù pé wá ṣọdẹ̀ ṣọ́ pé kì í ṣe pé ó mú nǹkan. Ó ní kò mú nǹkan o, wípé ó ti máa ń sọ wípé ọ̀gá òun ó máa ń da nǹkan sílẹ̀ lẹ̀, ó máa ń ṣe oríṣiríṣi nǹkan, pé òun kọ́ lè jí láàárọ̀ kóun fẹ́ lọ tọ̀, òun á kọ̀ rí bí ẹ̀jẹ̀, òun á rí lẹ́nu ọ̀nà room tó fún òun tóun máa ń sùn sí, òun á rí tó máa wọ́n sílẹ̀. Wọ́n á wò pé kí lélẹ̀ bọ̀ tó òun mọ̀ gbogbo lẹ̀ kóun tó lọ sùn náà, kí lélẹ̀ pé ìjọ kan lòun wá pè kọ́ náà ọmọ yẹn pé ṣé wọn kì í rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni. Pé àwọn yẹn wá béèrè, àwọn ọmọ ọ̀gá tó bá ṣiṣẹ́ wá béèrè pé kí ló ṣe, wọ́n sọ pé òun máa ń rí something like blood nílẹ̀ ńlẹ̀. Ọlọ́wà sọ wípé ẹ pé ẹyẹlé, wípé pápá pápá òun ló máa ń pa ẹyẹlé yẹn. Ó lòun wá wò pé pápá pa ẹyẹlé kẹ̀, kí ni ìtumọ̀ ilé? Ló ṣàbẹ̀rẹ̀ sí ní fi wẹ́lọ̀ káàkiri, ló sọ fún wípé ọ̀gá ẹ̀ ritualist ni, ẹ̀jẹ̀ ẹyẹlé yẹn ló fi ń gba ire ọmọ yẹn. Tọmọ yẹn bá ti sùn lálálẹ́, ó dẹ̀ ń gba kádàrá ọmọ yẹn lò díẹ̀díẹ̀ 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 díẹ̀díẹ̀. Àwọn tó bá ti pẹ́ ní Saudi máa testify sọ wípé àwọn Saudi Arabia ń ṣoògùn. Ṣé àwa máa wá lajú wa sílẹ̀, gbogbo àlùbáríkà ìṣẹ̀ṣe tó kù nílẹ̀ kóòtù òjìrì kọ́ wá kó lọ fún àwọn ẹlẹ́sìn àjòjì? Tá a bá sọ wípé ká dákẹ́, ká mẹ́nu kúrò níbi tolúwo, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọba mi máa ṣe tó máa worse ju tolúwo lọ. Ó better kí wọ́n fi Olúwo ṣe scapegoat. Ohun tí a fẹ́ là fẹ́. Ìjọba fi yín joyè, ìjọba ò fi yín joyè, kò káyé. Orí ẹ̀yìn àti àwọn tó ń fi yín joyè ló jọ burú papọ̀ bí eégún tí ń léwèrè. Orí wọn ló jọ burú papọ̀, because gbogbo àwọn kíní yìí affect wa nílẹ̀ kóòtù òjìrè. Mo sọ fún yín pé I'm from a royal family. Ó ní gbogbo nǹkan tó yẹ kí wọ́n máa ṣe sí ìlú. Ìjẹ́ àwọn títí wá ń ṣe mọ́, ṣùgbọ́n lórí burúkú wọn nígbà tó fẹ́ dìbò ní 2023, gbogbo àwọn olóṣèlú yẹn, wọ́n gbé gbogbo àwọn aláwọ̀ síta. Ṣé gbogbo wa ò fojú rí ni? Ṣé àríbọ́ ṣe ń ṣètùtù ni? Ṣé àrí ni? Nígbà tí Yíbò fẹ́ gba Èkó mọ́ wọn lọ́wọ́ tán, tọ́rọ̀ ògúnjú tán, ṣe báwọn alálẹ̀ ni wọ́n pè. Nígbà táwọn èèyàn kọ̀ tán ni wọn ní dìbò, àánú Ọlọ́run òun ló sì gbé Èkó ró, ìbá ti di tọmọ Yíbò. Àwọn Yíbò tátàn. Sanwó-Olú gan mọ̀ pé yí ẹsẹ̀ mi ti pin pẹ̀lú ọ̀rọ̀ Lagos State yìí, Lagos State máa bọ́ mọ́ àwọn lọ́wọ́. Bàbá Jàgàbá gan tó jẹ́ Ifá Èkó, wọ́n mọ̀ pé ó máa bọ́ mọ́ àwọn lọ́wọ́. Bí wọ́n ṣe ń ṣe èrè ètùtù ní Island ni wọ́n ṣe lóṣòdì, ni wọ́n ṣe káàkiri. Ṣé àárín ni? Ṣe bí ọ̀sán gangan ni wọ́n gbé ẹbọ ní Lagos State nítorí election 2023? Kí wọ́n lóde tó wá fẹ́ pati ìṣẹ̀ṣe yẹn rẹ́? Kí lóde tó fẹ́ bàjẹ́? Wọ́n ṣe sọ Bíbélì àti Kùránì kalẹ̀ wáì tí wọ́n ṣẹbọ. Olúwo kò ní dáa fún ẹ, ìwọ lè má máa fún jẹ, kò ní dáa fún ẹ, because ìgbà tó fẹ́ gba Lagos State, gbogbo pásítọ̀ ló yẹ kí wọ́n pè síta kọ́ wá máa ka sam, kọ́ dẹ̀ pé àwọn àáfà kọ́ wọn lọ́wọ́ máa ṣàtìrà. Wáì tí wọ́n jẹ́ káwọn aláwo jáde lọ́sàn-án gan? Awo yẹn lẹ́yìn wá fẹ́ parẹ́ nílẹ̀ kó tó òjìrì. Mi ò ṣe aláwo, ọlẹ́dàá mi ò dẹ̀ ní jẹ́ ṣe aláwo, but mi ní sọ wípé ohun tó Lódùmarè dá báwo ni. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ṣe òòṣà tó ju Olódùmarè lọ. Ẹ̀jẹ̀ Jésù mi ni màá dúró tì, but mi ní bà iṣẹ́ ọwọ́ Olódùmarè jẹ́, because Ọlọ́run tó dá Kírísítẹ́nì, tó dá Mùsùlùmí, ló dá ìṣẹ̀ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ohun tí a dá mọ́ wa nílẹ̀ kó tó òjìrì, ìṣẹ̀ṣe ni. Ifá kì í ṣèkè, Ọ̀rúnmìlà kì í dalẹ̀. Ọlá wípé wọ́n bà gbogbo kinní jẹ́ kí àwa kan má dé lè sọnù lọ́lọ́run ṣe gbé Bíbélì wá fún wa wípé ká gbà ní olùgbàlà wa, ló ṣe gbé Kùránì wá. Wá ìtẹ́ máa wá sọ wípé tí ìkan bá wo ni. That is why I don't support pé kéèyàn máa bú ṣẹ̀ṣe. Tó bá bú Muslim lọ́nà tí ó tọ́, ní take it easy, máa bọ́ta máa sọ̀rọ̀. Tó bá bú Christian lọ́nà tí ó tọ́, máa bọ́ta máa sọ̀rọ̀. You cannot condemn Christian níbi tí mo wà. O dẹ̀ lè condemn Muslim, o dẹ̀ lè condemn ìṣẹ̀ṣe.
You are not God. Fi Olódùmarè sílẹ̀. Ohun tó bá mú ẹ tó bá sọ pé tíṣẹ̀ ṣe kan kíní kan tó ń condemn wọn, tó ń ṣe lè tó ń ṣe lè, that means wípé òun sọ wípé Olódùmarè tó dá wọn mọ ohun tó dá nìyẹn, kò mọ ohun tó ṣe nìyẹn. Why tẹ́ ń ní iṣẹ́ Olódùmarè lára? Why tẹ́ ń túnṣe Olódùmarè wò? Ta ni yín? Ta ni yín tẹ́ ẹ̀ sọ pé tolódùmarè báwo? Ṣé yàrá ìjà bàbá ńlá kú ẹ Olúwo? Ṣóun ló dá Ifá ni? Ṣé pọ̀ rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú ẹ? Ṣóun ló dá Ọ̀rúnmìlà ni? Tó bá jà wọ́n ló dá, sọ fún wa, adákẹ́, I keep short. Wọ́n níwọ̀n bàgbà tó sì jọba kan ṣoṣo tí ò pé méjì ló dá gbogbo kó wa wá sínú ayé. Èmi ò ní backup lẹ́yìn Olúwo o, mi ní backup. Màá keep on fún ẹ jẹ, màá máa sọ ẹ lóko. Bọ́ bá ṣe fún ẹ gbàsìgbò ó sọ orí bó ṣe ń gbèsè fún ẹ, orí bó ṣe ń fi ẹ ṣẹ̀sì, bó ṣe fi ẹ ṣẹlẹ́yà, orí tó ń fi ẹ pa lórí íńtánẹ́ẹ̀tì. Ókè, orí màá máa bẹ̀ kó wá ṣàtẹ́pa sórí platform Lady K wá máa rí. Tẹ́wọ́ wo bó ṣe ń sọ wèrè lóko, wèrè wá fìtìjú káwọn ẹ rí pé ó ti yọ̀hún padà ni. Ọmọ àlè, olè, olójú kòkòrò, wọ̀nbí ní kí wọ̀nbíà. Tó bá jẹ́ pé Olódùmarè ṣe jígbé ni, kí Olúwo lọ fi gbowó, wàhálà yóò tó Olódùmarè, yóò lọ fi gbowó, yóò ta, yóò lọ fi gbowó. Tí àyè ẹ bá wà fún Olúwo láti ta Olódùmarè tó rí physical báyìí, tó lè rí grab ẹ̀, á wá ìlú tó lọ́wọ́ jù, á gbé lọ síbẹ̀, á lọ tà á níbi tó láìkó owó dé. Kò sí bó ṣe lè yóò padà. Èyí tó ti sọ sílẹ̀, ó lọ fi ìran Yorùbá, ìran ọmọ aládé, ó lọ fà wá lọ gba star lọ́dọ̀ Àràbù nítorí owó Àràbù tó fẹ́ gbà. Wàhálà ìwà pawó yẹn ò ní nà, wàá ṣiṣẹ́ yẹn lẹ̀ fàyè jẹ ni. Èmi ò gbé against Mùsùlùmí o, but condemning one religion for one religion, I will not accept that. I will not. A máa sọ ẹ́ lóko pa finally ni. Olúwo Ìjẹ̀bú ní ṣòǹbọ̀nú ẹ̀ ṣòǹ lọ́kì, àfi tó bá túbá, ó lè kórí burúkú títí ò lè kó bá wa. Àwọn bàbá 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 ńlá ẹ tó ti ń jẹ kó tó dé ìlú wò, ṣé bí wọ́n ṣe ṣe ló ṣe ṣe? Tí àwọn bá ṣe bí wọ́n ṣe ṣe, ṣé wàá débẹ̀? Ẹ ìbéèrè tí ò fàjà. Ibi tí ẹ máa ti mọ̀ pé gbogbo orí àwọn political king, orí wọn ti kú, ọpọlọ wọn ti dàrú. Mo kó gbogbo wọn pọ̀, mo sọ wọ́n dẹyọ kan. Mo kó gbogbo wọn papọ̀, mo jù wọ́n sínú Olúwo, mo sọ wọ́n ní kò lórí. Orí wọn ti kú. Ẹ̀rọ tàwọn baba ńlá baba yín tó ti jẹ, bí wọ́n ṣe fi ohun tó dá sílẹ̀ fún yín, kẹ́yìn náà fi ohun tó dálẹ̀ fọ́mọ. Ẹ ti torí owó, ẹ ti torí ipò, ẹ ń ta àpèrè. Ó dá mi lójú wípé níwọ̀n bàgbà tí ẹ bá rí ṣe kí ìwọ olódò ọba ọmọ atẹnigbọ lọmọ atẹnigbọ rẹ, ìwọ tí ò ní lẹ́kùn tó jẹ́ pé ẹrú wẹrẹ lọ́ fi ń délé, àwọn wèrè tó dé látọ̀dọ̀ wọn, àwọn làwọn baba ńlá bàbá rẹ fi ń délé, ẹrú ni wọ́n jẹ́. Olúwo, àwọn wèrè tó lọ ṣe sàdánkátà fún, they are slave, ẹrú ni wọ́n fún ìran Ìwó. Níwọ̀n gbàgbà táwọn bàbá bàbá rẹ ò ti báyé jẹ́, wàláyà nígbà fún ẹ. Àmọ́ tó bá ti jẹ́ wípé báwọn bàbá ńlá bàbá ẹ ṣe jẹ́ nìyẹn, ìyẹn nìkan ló kù. Àdàbí tí ò bá fi ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ìṣẹ́jú kan, wákàtí kan tí ò bá fi ṣe ìṣẹ̀ṣe nìkan ni wàá lọ scot free. Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lẹ kó bá wa nílẹ̀ Yorùbá. Wọ́n gbé ajé kúrò ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n gbé lọ sí UK, wọ́n lọ kọ́lé ajé síbẹ̀. Olórí burúkú gbogbo yín, ilé ajé dà ní Nàìjíríà sí? Ilé ajé dà? Bó lẹ gbé sí? Tó bá jẹ́ wípé ìṣẹ̀ṣe ò lágbára ni, àwọn wèrè tó wá ń jí Iyemọja kó ní Nàìjíríà, tó wá ń jí olúwo odò kó, olúwẹ̀rí kó, ẹ mọ tó máa ń tèkó òyìnbó ni, nítorí pé wọ́n fẹ́ jí iyeye odò bìkan gbé. Ẹ mọ tó máa ń kọ̀ sí wọn ni. They spend a lot of thousands of dollars lé wọn lórí because they know their value. Ohun tó yẹ kó wúlò fún wa, they will take it to their country. Ẹ mọ iye ẹja tó ti jí gbé, iye ẹja tó ti jí gbé ní Nàìjíríà tó ti lọ sọ di tourism center sílùú òyìnbó. Tẹ máa débẹ̀ sí, tẹ máa bá yèyé odò tó yẹ kó máa ṣe àwọn aráyé lóore. Odò kan wà ní Ìmakun lọ́dún tí mo lọ bá ọ̀rẹ́ mi ṣe ṣíṣe níbẹ̀. A ò mà ṣe ò, gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ bá nǹkan jẹ́ ńlẹ̀ Yorùbá, alálẹ̀ amúyín. Odò yẹn, tí ẹ bá débẹ̀ báyìí, ẹ lè ríran rí ìsàlẹ̀, ẹ lè ríran rí ìsàlẹ̀ odò yẹn. Bí omi yẹn ṣe, bóyá kí ló dúdú ni o, bóyá kí ní green ni o, àwọn tẹ bá ti bù sábọ́ báyìí, ó máa funfun ní gbòòsà. Kò sí àìsàn tó bá ń ṣe wọ́n ní ìlú yẹn, wọ́n á lè lọ bomi odò wa.
Láì pé anything, láì pé nǹkan kan. Wọ́n máa ní ẹ lọ bomi odò wá ni. Tó bá dẹ̀ ti fún ẹni yẹn mu, tó ti fi wẹ̀ fún, àlàáfíà ti tó láyọ̀. Ọkọ̀ ojú omi ò kọjá lórí odò yẹn lẹ́yìn káwọn èèyàn lọ bẹ̀ kọ́ wẹ̀, kọ́ fọṣọ. Ó tán. Èmi lọ bẹ̀, mo wẹ̀, mo fọṣọ. Mo ní mo wish kí n lọ wẹ̀ lódò. Wọ́n dẹ̀ mú mi lọ sódò. Ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún mi pé, ah, ó tẹ̀ dábẹ́, jẹ́ ká máa lọ sí odò Makun, kó wá lọ wo odò yẹn. Mo ní kí ló wà bẹ́ẹ̀? Àwọn olódò yẹn special gan, yàtọ̀ gan, ìbádà ìkókó ẹ̀bà ṣàṣù. Ó dẹ̀ mú mi débẹ̀. Èmi dẹ̀ dòdò, mo ráwọn ẹja ńlá kàbìtì kàbìtì. Ó ní mà try ẹ̀ Kẹ́mi, wọ́n pa. Mo ní rọ́ ni. Ó ní wọ́n pa ó. Ó ní tó bá pa, tó bá gbé délé, wàá sè, kò ní jiná. Ó ní wàá sè, kò ní jiná. Bó dẹ̀ ṣe wà nìyẹn. Mo ya kúrò bẹ́ẹ̀. Ní ìta Olúwo tí ìyá mi kọ́lé sí ní Kòròdú, odò kan náà wà ní ìta Olúwo yẹn. Odò yẹn ṣì wà ń bèdọ̀ lọ́lọ́la. Kì í ṣe pé wọ́n sọ fún mi. Ibi tí mo dàgbà sí ni odò tá ti máa lọ pọn mi nìyẹn, nígbà tí ìlú yẹn ṣì wà láyé dúdú, nígbà tí ìlú yẹn wà ní ayé dúdú ní Ìmọ̀ta, ẹ mo ní Ìmọ̀ta, ìta Olúwo, ìta Olúwo ní Kòròdú. Àwọn tó bá jẹ́ ọmọ ìta Olúwo wá mọ ibi tí mò ń sọ yìí, wọ́n á mọ odò tí mò ń sọ yìí. Inú igbó kìjikìji ló wà. Tó bá dàsìkò tí ò síná nílùú, ẹ ní rí omi pọn. Tí ò bá ti síná, kò sómi. Odò yẹn la máa ń lọ. Bí odò yẹn ṣe wà yẹn, ẹ lè mú ẹja àbí edé kúrò nínú odò yẹn. Kẹ́ tó lẹ́rìn jáde kúrò nínú odò yẹn, ejò máa lọ́mọ yín lẹ́sẹ̀. Kì í ṣe pé wọ́n sọ fún mi, odò tí mo mọ̀ dáadáa ni. Tí bá lọ pọnmi lódò, máa ń make sure wípé mo wo omi mi dáadáa, torí èmi bẹ̀rù ejò. Máa ń make sure pé mo bu omi dáadáa, mo wò ó dáadáa báyìí, kò sí edé títí ní àbí ẹja níbẹ̀. Ó dẹ̀ mú omi odò yẹn, wọ́n fi ṣoríṣiríṣi. Ìlú ń pọ̀n fífọṣọ. Odò yẹn sì wà ń bẹ̀ dé ní eléyìí. Wọ́n ti kọ́lé yíká, ó dẹ̀ sì wà ń bẹ̀. Ara àwọn ìṣẹ̀ṣe ta ní nìyẹn. Ta ló mọ irú Iyemọja tó wà ní odò yẹn? Mi ò dẹ̀ gbọ́ rí pé yàn kú sódò yẹn. Gbogbo bí 18 years tí mo lò nílùú yẹn, mi ò gbọ́ pé èèyàn kú sínú odò yẹn rí. Odò abiyamọ, odò ọlọ́mọ ni òun làwọn odò wọ̀nyẹn. Gbogbo àwọn nǹkan ìṣẹ̀ṣe, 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 irú odò yẹn, I'm very sure pé wọ́n á sì máa bọ́dì sí nítorí ó ní ojúbọ. Kọ́ wá sọ pé kò sí ṣẹ̀ṣe. Ẹjọ́, torí Ọlọ́run, ìjọ tí gbomi iná bàbá mú iná lọ, tí ò bá sí omi nílùú, ta ló máa lè lọ sódò yẹn? Sódò gan ò ní rọ́gó. Wọn ń tọ́, kò ń tọ̀yàn, ó wà bẹ́ẹ̀ ni. Odò tí mo mọ̀ dáadáa ni. Bó bá fi wo ṣùṣù tó ló mẹ́ja nu odò yẹn báyìí, kó tó ló rìn jáde nu odò yẹn, ejò máa lọ́mọ ẹlẹ́sẹ̀ ni. Kò dẹ̀ ní gé ẹ jẹ, but á gbé ìbẹ̀rù yẹn, á gbé sí anybody, ò ní lè lọ. Àfiwọ́ tó bá wá ṣe etí kunkun tó fagídí fẹ́ jọ ẹsẹ̀, ó máa ṣọ́ ẹni straight. Ọ̀rọ̀ fídíò yẹn kọ́ tì ní àlàyé tí mo wá ṣe lóye. Gbogbo àwọn nǹkan ìṣẹ̀ṣe yẹn, a lè parẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire, because ó yé Elédùmarè tó dá gbogbo ẹ̀ sí, àwọn ìgbèrí ẹ̀ ìsọ̀rísọ̀rí tó dá gbogbo ẹ̀ sí. A lè wólúwo níran, a lè wó níran, because tẹ bá ní ká kẹ fi wèrè lẹ̀ kó ṣòkú yẹ bó bá ṣe wùn, òun ò ní jẹ́ kára lé gbádùn. Tá bá lólùwò ṣe lè yóò mú jẹ gbé, kẹlòmínà tún ṣe títí ẹ̀, nǹkan máa ma bàjẹ́ lọ ni, nǹkan máa ma bàjẹ́ ní. Àwọn náà là ń pariwo nílẹ̀ Yorùbá wípé a fẹ́ àtúnṣe, a fẹ́ kó Lódùmarè gbà wá. Àwa náà dẹ̀ la dẹ̀ ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní ohun tí ò dáa. Nítorí náà, Olúwo, bó ṣe máa máa jẹ òkúta left right, tó máa máa jẹ ìgò left right nìyẹn. Bí gbogbo àwọn èèyàn bá ti sọ ẹ́ lóko ọ̀rọ̀, oko ọ̀rọ̀, òkúta ọ̀rọ̀, èmi náà máa bá wọn sọ ẹ́, mi ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó dáa, àbí face yín nìkan lẹ́kọ̀ọ́ fẹ́ kó máa glow, ẹ wò mí, no makeup. Ṣé ti rí báyìí? No makeup. Gbogbo ẹ̀yin tẹ́ bá kọ̀ fẹ́ kí face yín kókò máa glow, either kó mọ́ ju ti tèmi lọ o, àbí kó wà bí face mi ṣe wà yìí o, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Àbí ẹ̀yin tó bá yẹ pé gbogbo body yín lẹ fẹ́ kó mọ́ bákan náà délẹ̀, ẹ fẹ́ maintain skin yín, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skincare. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ra oògùn diabetes, oògùn jẹ̀díjẹ̀dí, manpower, Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Mi fẹ́ kí fídíò yìí gùn, mi nílè polówó lọ títí. So èyíkéyìí náà àwọn nǹkan wọ̀nyí tí ẹ bá fẹ́ gbá mi láago. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin yẹ́yìn bàbá yìí, tí ẹ bá fẹ́ ṣe investment, tí ẹ wò pé òkè ẹ kàn fẹ́ ṣe investment, ẹ máa gbowó ní 6 6 months, ẹ lọ ṣe sí ọ̀dọ̀ Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Ẹ ṣe sí ọ̀dọ̀ Ọlábànjí Farm nílùú Ìbàdàn. Wọ́n fìyàn lọ́kàn balẹ̀. 6 6 months ẹ máa rówó yín. Tó bá jẹ́ investment ẹ̀dìyẹ lẹ ṣe, tó bá jẹ́ investment ẹlẹ́dẹ̀, tó bá jẹ́ titi ẹja, èyíkéyìí tí bá wù kó jẹ́, ẹ máa máa gbowó yín ní 6 6 months. 2 years agreement ní. Tí 2 years bá tún pé, ẹ tún gba gbogbo owó tẹ fi ṣe investment yẹn. Ẹ bá ná 1 million, ẹ bá ná 500,000, ẹ bá ná 2 million, ẹ máa gbà á yàtọ̀ sí owó tẹ máa gbà ní after 6 6 months. So ẹ bá wọn dòwò pọ̀. Iléeṣẹ́ wọn fìyàn lọ́kàn balẹ̀. Kì í ṣe iléeṣẹ́ tẹ máa bá dòwò pọ̀ tẹ máa regret. A tún máa sọ more about it lẹ́yìn ìjọ mi. Mi fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ̀yin tẹ bá ní one or two things tẹ fẹ́ bi Lady K lè àbí tẹ fẹ́ rajà, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ire o.